Ṣé wàá dẹ̀ máa gbòyàwó mi jìgìjì lójú mi?
Àbọ̀sọ̀ nǹkan ìyàwó àbí ìyàwó?
Ìyàwó títa ni.
Ìyàwó wa. Ẹ ṣe báyìí. Káàkiri mọ́ ìbàdàn.
Ẹ́ẹ̀ ṣọ́ṣọ́.
There are no roaches in my own house, no cockroach in my house.
Èmi mo máa ti wáyé olùnàkú tí ọba ṣọ́ra, tó ọba ṣọ́ra, n ó sọ àti lọ rẹ̀.
Kìlọ̀ fún mi kí n kìlọ̀ fún ọ ní bàbá àtọmọ fi ń gbádùn ara wọn. Tó bá ní báwo ni Àjíkẹ́ ṣe jẹ́, èyí Àjíkẹ́ ẹ̀hànà, ìwà fi ẹ̀hànà, ìwà fi hàn léèmọ̀.
Báwo ló ń ṣe tó ayé ọ̀sán kó ṣe lọ. Gbogbo ló pé ọ kọ́ sí mi nà, kọ́ sí mi nà wájú ẹ̀ wọ́n.
Gbogbo tí n bá dè lónìí kó máa dè, gbogbo tẹ̀yìn Àjíkẹ́ bá tú lónìí kó máa. Ẹ̀fún béèdì ọjọ́ wo mo bẹ̀rẹ̀ sí ní tún nǹkan dídè ní gbogbo ẹ̀ ó jẹ́. Bó bá jẹ́ tàwọn yìí ló bá wà ní ọ̀nà olówó ju múrí kan ni. Kódà mo lè ṣe fún ọ lọ́fẹ̀ẹ́, kò tówó tí mo fi ń jẹ yéré, èló mo ń ra yéré oògùn ká òun ni òun rárá rárá ń lé ayé sọ̀rọ̀ oògùn oríire yàsín gbọ́ ìní.
Àtúntí láàárọ̀ mi ìbálẹ́gbẹ̀ẹ́ mi, I've been calling him almost all morning. Kó nọ́mbà ò tiẹ̀ lọ.
Ẹ wá olóyè òsì, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tadi tí bá gbọ́ kàn ẹ́ ni mo ń sọ káàkiri.
Ẹ sì mẹ́jọ, ẹ sì mẹ́jọ, ògùnkùn kò lọ́pìn o. Àyà rẹ̀ ò ní sùn dáadáa.
Bàbá mi, ìyá aláya tèmi àbí ìyá aláya tèmi? Bíi pẹ́pẹ́yẹ, ọjọ́ náà ní sọ yín di pẹ́pẹ́yẹ. Ìwà bọ́yìn, ìjẹyìn, ìwà sùn, ìwà jí, ìwà gborí àkìtàn lọ, ìlọ sùn yín síbẹ̀.